Pera ẹ̀ níjà. Olórí ayé, Ọlọ́run, ọ̀rọ̀run, àkọ́kọ́, ìgbẹ̀yìn, agbára agbára tí gbàgbára mi, ọba mi àtọ́gbójúlé, àtọ́gbọ́kànlé, àtọ́gbáralé, àtọ́wò lójú, àtọ́wò bíran, àtọ́sátọ̀, àtọ́sájí, àtọ́jà ẹni pé ó. Ọ̀rọ̀mọdógún ṣẹ́gun lẹ́dọ̀mọ́, ọba mi gbogbo ara kìkì etí, akúnilóorun má tògbé, afúnilóúnjẹ má gbẹ̀bí, aṣọre fúnni má gbẹ̀jẹ̀. Aṣọre fúnni má gbẹ̀jẹ̀ Olódùmarè.
Àwa líyẹn èdè Ẹ̀gbá wà. Ẹ̀gbá ilé.
Ibẹ̀ ni bàbá ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ilé, ibẹ̀ ni bàbá ti ṣẹ̀ wá. Àwa Ẹ̀gbá rè ní Jésù o.
Ẹ̀gbá ilé.
Ibẹ̀ ni bàbá ti ṣẹ̀ wá.
Àwa Ẹ̀gbá rè ní Jésù o. Ó yé Ọlọ́run. Ọ̀rọ̀ ayé tèmi yé Ọlọ́run mi mọ́ tiẹ̀ wọ̀. Ó ṣọ̀. Ó yé bàbá o, ó yé ọmọ. Ó yé bàbá o, ó yé ọmọ. Ó yé Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ó yé bàbá mi.